Tó akíngbẹ́, káàbọ̀ padà. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana, a sọ fún yín aláàmà tún padà lábala kẹta. Ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ nípa ta ni bàbá bébì. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn aráalé o. Ta ni bàbá bébì? Abala ibi tá à ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ń bú Naira Marley o. Wọ́n ní tó ṣe ò dáa. Àwọn kan dẹ̀ sọ pé normal orin ni Naira Marley kọ. Àwọn kan ní òtítọ́ ọ̀rọ̀ ti ń súnmọ́. Ta ni bàbá bébì? Òun nìkan tí a máa yiri wò lọ́tẹ̀ yìí. Ẹ kí àwọn aráalé.
Mo kí gbogbo ilé pátápátá o. Mo kí lọ́kùnrin lóbìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbà. Mo wá kí gbogbo àwọn bàbá pátápátá, bẹ́ẹ̀ ni mo kí àwọn màmá wa o. Mo kí gbogbo grandma, mo kí gbogbo grandpa pátápátá. Mo wá kí gbogbo àwọn tó yẹ pé ẹ̀ ń jàǹfààní wa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé a máa kó àsìkò yìí o.
Tó.
Lágbára Ọlọ́run, ojú òní tì wá.
Àmín.
Ojú òní tì ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa pátápátá. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọmọlágbájú tó gbẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé Màìtí. Lẹ́ẹ̀kan sí, mo kí wa pé a kú àtàárọ̀ níbikíbi tí a bá ti ń gbọ́ wa.
Tó, wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan ò mọ̀ ní pẹ́ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, oyin aláàjì.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti kọ́kọ́ lọ fi ẹsẹ̀ kan ká lọ fi kàn sí iléeṣẹ́ tó jẹ́ pé kókó ni wọ́n jẹ́ nínú onígbọ̀wọ́ ètò. À ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé àwọn herbal product, tàbí ká sọ pé herbal product, herbal medicine, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá ń lò ó, ń ṣe lára yín á máa jí pépé o. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká túbọ̀ tún tẹnu mọ́, ká tún repeat ẹ̀ fún gbogbo ẹ̀yin èèyàn wípé àlàáfíà yín, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ó ṣe é.
Àmín o.
Wọ́n ní ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ jàǹfààní promo tinú àwẹ̀ eléyìí táwọn gbé kalẹ̀ lọ́tẹ̀ yìí. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé àǹfààní ẹ̀ ṣì ń lọ lọ́wọ́ o. Ó dìgbà táwẹ̀ bá parí kí promo price yẹn tó kúrò. Tẹ́yìn náà bá jẹ́ pé ẹ ní arúgbó lẹ́gbẹ̀ẹ́ àbẹ́ lágbàlagbà lẹ́gbẹ̀ẹ́, ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ yín gangan, ó lè jẹ́ lòmíì. Ẹ jẹ́ á rí dájú pé gbogbo àwọn product tí wọ́n ń tà lè ṣe OEA, oríṣiríṣi àwọn àìsàn àti àrùn òun ló wà fún. Ẹ ṣàkíyèsí inú body yín, irú àrùn wo ló yọ yín lẹ́nu tàbí àìsàn? Ẹ pè wọ́n léṣe OEA. Àwọn product wọn, ẹ rà á kẹ́ ẹ máa lò ó, ara yín dẹ̀ máa jí pé gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn nínú ara yín. Nínú ìpolówó tá a fẹ́ play fún yín sìn, ẹ rí tí wọ́n ka oríṣiríṣi àwọn àìsàn síbẹ̀. Eléyìí tó bá jẹ́ ti yín, ẹ pick ẹ̀, ẹ pè wọ́n léṣe OEA. Tí ò bá dẹ̀ ti sí eléyìí tó ṣe yín bẹ́ẹ̀, ẹ̀yin ẹ pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé nǹkan tó bá ń ṣe yín fún wọn. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí i. Ó tán, á dẹ̀ kúrò ń bẹ̀. Oògùn ìbílẹ̀ ní o, òun ni wọ́n ń produce. Head office wọn bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK. Ẹ jẹ́ gbọ́ polówó wọn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ náà ni ẹ ti gbọ́ ẹ̀. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún o. Ẹ jẹ́ ká ṣe pápápá, ká sáré fún yín ní phone number eléyìí tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs, kẹ́yìn náà lè máa pè wọ́n. Tẹ́ ẹ bá tiẹ̀ ti pè é, àwọn gangan náà máa gbé: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀ wájú, ká gbé wá, ká jù ú lẹ̀, ká gbé kalẹ̀ gbà kẹ́ ẹ gbọ́ bó ṣe lọ. Tó wọ́n ní ta ni bàbá baby? Òun ni ọ̀rọ̀ tí ó tún jáde látọ̀dọ̀ Naira Marley. Wọ́n ní orin tó kọ jáde báyìí, wọ́n ní ariwo tó mú bọnú ń bẹ̀ ni pé DNA is needed, ta ni bàbá baby?
Èmi ni bàbá baby o.
Ah, ebi April fún tọ̀dọ̀ ti yín. Ah, ní tí ọ̀rọ̀ yá jẹ́ pé now wọ́n ní DNA is needed, ta ni bàbá baby? Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Wùmí supporter, wọ́n náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí Naira Marley wípé ta ni bàbá baby tó kọ yẹn, DNA is needed. Wọ́n náà sọ pé Wùmí ló fi ń bá wí. Ah, làwọn tó jẹ́ ọmọ Naira Marley bá pariwo pé ṣé Wùmí ló ń jẹ́ DNA is needed ni?
Ni.
Wọ́n lábì Wùmí ló jẹ́ ta ni bàbá baby, pé àǹkẹ́ release orin tàwọn ni o. Ọ̀nà mẹ́ta lọ̀rọ̀ yẹn pín sí. Àwọn tó jẹ́ Wùmí supporter, wọ́n náà ti attack àwọn Naira Marley social media wípé DNA is needed, ta ni bàbá baby? Wọ́n náà ní Wùmí náà fi ń bá wí. Àwọn tí Naira Marley dẹ̀ dìde, wọ́n ní ẹ sábà pò lórin ní Náírà àbẹ́rẹ́ ìfowópamọ́ ni ó kọrin tiẹ̀ ní o, kò bẹ́ẹ̀ ní kankan wí. Ṣùgbọ́n àwọn tó wá jẹ́ àwọn fans all over the world, àwọn wá ń ṣàlàyé pé inú àwọn dùn pọ́n gbọ́ DNA is needed, ta ni bàbá baby? Wọ́n nítorí wọ́n mọ̀ pé àròkò òwe ni Naira Marley fọ̀rọ̀ yẹn pa jáde. Ẹ̀rí pò ní mẹ́ta.
Ó di mẹ́ta.
Àwọn Wùmí, wọ́n làwọn ló ń bá wí. Àwọn Náírà, wọ́n làwọn ò bá yẹ̀ wí. Àwọn fans, wọ́n nínú àwọn dùn pé Naira Marley ń flash wa pẹ̀lú òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ta ni bàbá baby. Ìta gbé wá nìyẹn o. Ẹjẹ́ àjọsọ o. Ṣé Naira Marley ń bá Wùmí wí ni, àbí Naira Marley kàn ń kọrin tiẹ̀? Àbálẹ̀ ní Naira Marley ó fẹ́ fi ọ̀rọ̀ yẹn tú àṣírí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀, Alhaji. Mo dẹ̀ kí gbogbo ilé pátápátá o. Èyí tí a gbé wá yìí, ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa rí i pé ohun tó ń já rìnrìn lórí social media nípa ọ̀rọ̀ Naira Marley yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn a expect ẹ̀ pé irú ọ̀rọ̀ báyìí máa jáde lẹ́nu Naira Marley. Bẹ́ẹ̀ ṣe béèrè pé ta ló ní baby ló jẹ́ kí n rántí orin Portable tó kọ, "My brother, brotherhood to brotherhood, our brotherhood, àwa là ń jà fún ta ló ní baby báyìí." Ohun tí mo fẹ́ mú jáde níbẹ̀, torí ọ̀nà mẹ́ta lẹ pín ìbéèrè yín sí. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni àwọn tí ń wù mí. Àwọn gẹ́gẹ́ lèmi gẹ́gẹ́ fẹ́ fèsì báyìí. Ǹjẹ́ nígbà tí Naira Marley sọ̀rọ̀ jáde, ṣó dárúkọ tí ń wù mí ni àbò dárúkọ Wùmí? Tó bá tiẹ̀ wá jáde tí Naira Marley bá dárúkọ Wùmí lọ ṣe DNA test, kò tí ì ju ẹnu Naira Marley lọ.
Ok, kò tí ì pọ̀ jù.
Kò tiẹ̀ tí ì tó nǹkan kan, kò tí ì bù tó bá ní kó lọ ṣe DNA.
Pé tó bá tiẹ̀ sọ gan pé openly.
Nítorí pé àwa tá à ń jà láti ta gan, àwọn ò rí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tó bá fi mú Naira Marley, tó bá fi lè jáde sọ pé kó lọ ṣe DNA, àwọn tí wọ́n rí Wùmí tán nìyẹn. Nítorí pé Mohbad owó òṣìṣẹ́ ní record label Naira Marley rí, wọ́n dẹ̀ ti jọ bára wọn rìn. So àwọn tó rí tán, tó bá léèyàn rí yàn tán, àwọn tó rí Wùmí tán náà ti jáde pé kó lọ ṣe DNA test. So àwọn tí ń Wùmí tó máa ń jáde táwọn attack Naira Marley, wọ́n kàn ń ṣe sí àpò ara wọn ni. Wọ́n ń ṣe sí àpò ara wọn ni, because nígbà tí Wùmí bá lè jáde pé òun ò ní ṣe DNA test, tó ń fépè lépè lórí ara ẹ̀. Ṣùgbọ́n náà inú mi dùn pé ọ̀rọ̀ yẹn ò jáde láti ẹnu outsider tó jẹ́ artist tí wọ́n á sọ pé ó mọ̀ọ́mọ̀ fi àtà wọ́n tó mọ̀ lọ sanwó fún ni. Tó á jẹ́ ọ̀rọ̀ yẹn lọ jáde bí irú ẹnu àwọn ẹ̀bí Kizz Daniel and co ni, àbáwọn old artist, wọ́n á sọ pé wọ́n fẹ́ fi claim name ni, wọ́n fẹ́ fi make orúkọ ni, àbọ̀ lọ sanwó fún wọn ni.
Bọ̀rọ̀ yẹn jáde láti ẹnu Naira Marley tó jẹ́ pé ọ̀dọ̀ ẹni Mohbad wà tẹ́lẹ̀.
Àti Wùmí.
Kí ọmọ fẹ́ fà jáde mẹ́ ni pé Alhaji Naira Marley fẹ́ fi redeem orúkọ ara ẹ̀ ni. Ó fẹ́ fi redeem orúkọ ara ẹ̀ ni. Ó fẹ́ wẹ̀yàn kànkẹ́ nínú ọ̀rọ̀ yìí ni pé lóòótọ́ ẹ lè accuse mi pé mo bully Naira Marley ẹ, mo bully Mohbad lójú ayé ẹ o, àbí mo assault ẹ̀ lójú ayé ẹ o, ṣùgbọ́n mi ò mọ̀ nípa ikú Mohbad. Ibi tí Naira Marley fẹ́ máa gbà jáde fún wa lélẹ̀, òun ló ṣe sọ pé ta ló ní baby?
Ta ni bàbá baby?
Ta ni bàbá baby? Ibẹ̀ ló fẹ́ máa gbà jáde pé òun fẹ́ wẹ̀rẹ̀, ó fẹ́ wẹ̀rẹ̀ yẹn kẹ́hìnkẹ́hìn pé òun ò mọ nǹkan kan pa bọ́ọ̀lù ìrìn àjò wọn ṣe jẹ́.
Ṣé pé ọ̀nà ibi tá a lè rò pé ń bọ̀rọ̀ lọ nìyẹn?
Bẹ́ẹ̀ ká má ṣe gbàgbé pé Naira Marley ti sọ nínú conversation kan rí pẹ̀lú Mohbad pé tó bá jẹ́ Wùmí náà ni, jẹ́ kó máa lọ sílé wọn. Nínú conversation wọn àti Mohbad kó tó jáde láyé, ipe kí ló ń dààmú ẹ̀, kí ni problem ẹ̀, kí ló ń ṣẹlẹ̀, tó bá jẹ́ Wùmí náà ni, jẹ́ kó máa lọ sílé àwọn òbí ẹ̀. Àwọn tó ti rí Wùmí tán, àwọn ni wọ́n ń béèrè bàbá ọmọ, àwọn náà ń béèrè DNA test. Ṣe rí pé ọ̀nà tí DNA test wá ń gbà yọ, ọ̀nà tí àwọn aago mọ̀ pé ọ̀nà tó wà máa gbà yọ nìyí. Kò dẹ̀ tún ní ìjọ mi lójú tó bá jẹ́ spirit Mohbad náà ló ń torment Naira Marley.
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ náà
Tó bá jẹ́ spirit Mohbad ló ń torment Naira Marley náà ni, kò ní jọ mí lójú, torí ó máa ń wá easy fún wa láti gbọ́rọ̀ lẹ́nu àwọn olórin ju even pastor gan lọ. Tó wá jẹ́ pastor kan ló jáde láàárọ̀ ni pé ta ni bàbá baby rẹ̀?
Kò lè go viral òun àti Àtìyàwó ẹ̀ nìkan náà máa gbọ́.
Kò lè go viral báyìí. Ṣùgbọ́n àgbà tí Naira Marley ti drop ẹ̀ báyìí, everywhere ló ti ń já rìnrìn kiri. Ní tó wá ṣe mí láàánú jù ni pé bóyá Alhaji máa bi léèrè ni o, bóyá àwọn tó máa kọ́ wọlé máa bi léèrè, ǹjẹ́ irú ọ̀rọ̀ báyìí ṣó kan àwọn religious leader?
Ní òwúrọ̀ kò yẹ kó kọ religious leader o. Ọ̀rọ̀ tó wà ní kò tiẹ̀ lè kan, kò kan lẹ́sìn kankan rárá.
Torí níwọ̀n gbà tí lágbà tá a ti ń fight for justice for Mohbad níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Mohbad kú, tí religious leader kankan ò bá jáde, tó jẹ́ pé àwọn tó ń jáde wọ́n tún rádà condemn Mohbad ni. Bí ọ̀rọ̀ pásítọ̀ kan tó sọ pé ṣé èèyàn gidi ló ń jẹ́ Mohbad? Ìjẹ́ tó bá lọ́mọ tó dàbí Mohbad nínú ọmọ tó bí, á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Pásítọ̀ kan ti jáde rí nínú sermon ẹ̀ pé ṣé ọmọ gidi ló sọ̀rọ̀ ẹ̀ ní Mohbad?
Bẹ́ẹ̀ni.
Irú àwọn pásítọ̀ tá a bá lọ wo irú àwọn ọmọ tí wọ́n, àwọn ọmọ tó ń dójú ti ni irú ọmọ tí wọ́n bí nínú àwọn pásítọ̀ báyìí tó bá ń condemn ọmọ ọlọ́mọ, ǹjẹ́ ṣé ọ̀nà tọmọ ìgbà kù sọ́nà tó dùn mọ́ yẹn nú ni? Ó wá mú àfa kan wá jáde lónìí láti máa condemn ọ̀rọ̀ tí Naira Marley sọ. Ẹ jọ, ọ̀rọ̀ tí Naira Marley sọ ṣó ti kọjá ẹnu ẹ̀ ni? Tó bá jẹ́ pàtẹ́nu Naira Marley náà láti máa gbọ́ òótọ́ ọ̀rọ̀ jáde bí mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Inú wa ò bá dùn.
Inú wa ò bá dùn náà.
Kẹ́nìkan ṣáà ti tòótọ́ ọ̀rọ̀ ni.
Àmọ́ bí tó òótọ́ ọ̀rọ̀ ti máa jáde, ṣùgbọ́n àbẹ̀ pé definitely òótọ́ ọ̀rọ̀ máa jáde. Tó bá dẹ̀ jẹ́ látẹnu Naira Marley náà la fi kọrin pé bó ṣe jẹ́ bó ṣe jẹ́ ni, fine. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá tó máa tún Naira Marley gbé ni pé orí tó kọ yìí o kò yé wa o, wá tán ná sí orí tó kọ, àárẹ̀ tán ná sí pé bó ṣe jẹ́ rè, bó ṣe jẹ́ rè. So wáyé tí àfa kan máa jáde tá a máa ṣépè fún Naira Marley, tá a máa pe Naira Marley lọ́ máa lè.
Ṣé àáfàá ló ń pè lọ́mọ àlè?
Bẹ́ẹ̀ ni. Báwo làfáà ṣe máa jáde máa sọ pé nígbà tí wọ́n accuse ẹ pé òun ló pa Mohbad, àwọn jáde, àwọn fight fún ẹjọ́? Níbi tá àfáà bá ti fight fáwọn Naira Marley, kó jáde, kó jẹ́ ká ní fídíò yẹn, kó jáde pé òun fight fún Naira Marley nígbà tí wọ́n accuse ẹ pé ipò ló pa Mohbad. Àwọn kankan wà tó jẹ́ pé wọ́n kàn fẹ́ rí any situation láti fi make orúkọ. Nígbà tí wọ́n ń jáde ní sẹ́yìn sọ pé orin tó kọ nípa kí wọ́n lọ ṣe DNA test, ipò máa lè ní
Mo ń bọ̀ náà, ṣé àáfàá sọ pé ta ni bàbá baby yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn ní kò dá lọ́dọ̀ tàwọn?
Wọ́n ní kò dá lọ́dọ̀ tàwọn.
Ah, irú èwo náà kò dáa?
Ipe ọmọ àlè ni.
Tó bá fi lè sọ bẹ́ẹ̀ wípé nígbà tí wọ́n sọ pé tí wọ́n accuse ẹ̀ pé òun ló pààyàn, àwọn jà fún. Ṣé wọ́n accuse Wùmí pé wọ́n accuse Wùmí? Wọ́n ní kó lọ ṣe DNA test ni.
Ta ni bàbá bíbí ṣe wá tó di ọ̀rọ̀ ọmọ àlè ní?
Ọmọ àlè, yes. Ẹ wá lẹ́yìn lẹ́ ń jà fún. Níbo lẹ́ ti jà fún? Ẹ jẹ́ ká rí fídíò mi tẹ́ ẹ ti jà fún. Ẹ jẹ́ ká rí clip pé ẹ jà fún nígbà tá a accuse ẹ pé òun ló pa Mohbad. Fún àyìntẹ́ bá tẹ̀ wá jà fún, ṣé ohun tó ti sọ yìí, ṣó tí wàá jọmí ẹ lọ ní? More of it, ọ̀pọ̀lọpọ̀ la máa rí, Aláàjì, ọ̀pọ̀lọpọ̀ báyìí la máa rí. Iṣẹ́ mọ́ pé orin gangan tí ì jáde. Tí Naira Marley bá fẹ́ drop orin jáde, akọ́kọ́ ṣe freestyle fún wa. Orin ò tí ì jáde, ìjà mo tó fẹ́ kọ jáde nínú tó bá jáde, tó bá jẹ́nu Naira Marley náà láti máa gbóòótọ́ ọ̀rọ̀, tó bá jẹ́ Naira Marley náà ló máa tú gbogbo orúkọ tó sọ pé Sunda àti Wùmí o báyìí kásábà, tó bá jẹ́ Naira Múlá, tó bá jẹ́ Naira Marley ló máa tú àṣírí wọn jáde.
Ọ̀hún.
Fine, ó dùn mọ́ wa ní kó tú jáde. Ìyẹn ni pé àdúrà àwọn abiyamọ ń gbà nìyẹn wípé àṣírí gbọ́dọ̀ tú jáde. So white wọn máa bú Naira Marley. Bẹ́ẹ̀ náà ni tí bàbá Mohbad bá jáde pé DNA test, wọ́n máa bú bàbá Mohbad, wọ́n máa bẹnu àtẹ́lù. Ṣé tí bàbá Mohbad bá béèrè DNA test, ó ti kọjá nǹkan tó yẹ kán béèrè ni? Tí káàdì máa gbé bàbá Mohbad ṣe pé a máa sọ̀rọ̀ òdì sí bàbá Mohbad. Dóò náà ti Kàrímọ́ lè jọ wá lójú. Téèyàn bá lọ́kọ gidi, tó ní bàbá ọkọ gidi, tó pọ́ bàbá ọkọ ẹ̀ lé, kò ní bú bàbá ọkọ àbúrò ẹ̀. Tí ó bá jáde láti ilé eré, kò ní jáde láti máa sọ̀rọ̀ àlùfànṣá lórí social media. Tó bá jáde láti ilé eré, bóyá nǹkan tó lábúrò ẹ̀ ṣe o, bóyá ó ṣe ní o, bóyá kò ṣe ní o, at least ọ̀rọ̀ tútù àjáde lẹ́nu wọ Kàrímọ́, kí wàá sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ pé á dàbí ẹni tí wọ́n máa sọ pé ọmọ tẹ̀yọ̀ kì í jírí. Tó bá classify ẹ̀pọ̀ ọmọ tẹ̀yọ̀ kì í jírí, bẹ́ẹ̀ ni ru Kàrímọ́ rí, because nǹkan tí bàbá Mohbad béèrè kò tí ì ju ẹnu bàbá Mohbad lọ pé àwọn kan fẹ́ mọ̀ bóyá ọmọ ọmọ àwọn ni àbí kì í ṣe ọmọ ọmọ àwọn. The same ya Mohbad tó jáde tó sọ wípé ọmọ ọmọ òun ni, ẹ̀yin náà lè jáde tẹ́ ẹ sọ pé mánéjà Mohbad, ẹ̀ka mórí bed, matrimonial bed Mohbad àti Wùmí, ẹ̀jẹ̀ bí Wùmí pé ta lè lè ó ní mánéjà Mohbad ni. Nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀ èpè, Aláàjì.
Nǹkan ṣẹlẹ̀ o.
Ìwọ ìyá, ìwọ abiyamọ tó pé lábiyamọ tó rí ìyàwó ọmọ ẹ pẹ̀lú ọkùnrin míì nínú ilé ọmọ ẹ lórí bẹ́ẹ̀dì ọmọ ẹ, ó dẹ̀ sì dákẹ́ síbẹ̀.
Nínú bedroom náà.
Àwọn Kàrímọ́ wọn àrí yẹn sọ, wọn àrí ìyá Mohbad bù fún yẹn nígbà tó yẹ pé ìtàn ń ṣe nínú ilé wọn ni ìtí àwọn fi lé wọn lọ́wọ́ náà ń ṣe. Bàbá Mohbad tó wá ń béèrè fún justice, tó ń béèrè fún justice, tó dẹ̀ ń béèrè fún DNA ọmọ òun lẹ wá mú tẹ̀ ń bú, ó lẹ mú tẹ̀ bú pé kò nílò láti béèrè. Táwọn ni ò bá béèrè, ẹni Mohbad nìkan ló nílò láti béèrè níbi tí ọpọlọ wọn kéré sí, níbi tí ọpọlọ wọn kú sí. Gbogbo ẹni tó bá ń bú Naira Marley wípé ó sọ pé àwọn wípé ta ni
Pé DNA needed.
DNA Test, DNA is needed. Èmi wà ní full support Naira Marley.
Ṣé lórí orin yẹn?
Lórí orin yẹn pé DNA is needed.
Gbogbo àgbáyé náà ló ń béèrè DNA.
Mo máa forí yẹn gẹ́gẹ́ rí ní tòmí.
Nítorí tí àwa wò ni pé kò tiẹ̀ wá dákọ pé DNA tọ̀dọ̀ Wùmí gan lòún sọ.
Tó bá tiẹ̀ wà dárúkọ, kò tí ì kọjá wípé ó dárúkọ nítorí pé ó fẹ́ rí gé orúkọ rẹ̀ padà ní. Wọ́n ti bà lórúkọ jẹ́.
Ah, ó pariwo Naira Marley.
Wọ́n ti bà lórúkọ jẹ́ to the extent àwọn drop orin ẹ̀ ní gbogbo orí social media.
Ah.
Wọ́n ti bà lórúkọ jẹ́. Lóòótọ́ tó bá bully ẹ̀, lóòótọ́ tó bá bully ẹ̀, tí wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀, tí wọ́n bully ẹ̀, tí wọ́n àsọ tẹ̀, ṣùgbọ́n ṣáwọn ni wọ́n pa ni. Bàbá Mohbad dẹ̀ sọ pé níwọ̀n ìgbà tó bá ti ṣe DNA test, òun máa sọ àwọn tó pa ọmọ. Naira Marley lè jáde pé ẹ lọ ṣe DNA test, a fẹ́ mọ ikú tó pa Mohbad.
Pé kankan lè mọ bàbá baby.
Káwọn lè mọ bàbá baby, ẹ jẹ́ mọ bàbá baby. Mo dẹ̀ sọ fún Alájí pé ohun tó múnú mi dùn tó dẹ̀ tún máyọ̀ mi kúnjú báyìí lọ ni wípé Ẹnu Naira Marley ló ti jáde. Ìyẹn ni pé àwọn tí wọ́n ríra wọn tán ló ti jáde lẹ́nu wọn. Ẹnu Naira Marley ló ti jáde, wọ́n ríra wọn tán. Kòríkòsùn ni wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jáde ni. So bá fi lè jáde lẹ́nu Naira Marley pé ẹnu onípàlà tí ń gbọ́pọ̀ ló fi ṣe ọ̀rọ̀ sí Wùmí.
Pé DNA DNA is needed o.
DNA is needed.
Ta ni bàbá bíbí?
Inú mi dẹ̀ dùn tí ìṣe ẹnu artist níta kan ló ti jáde tí wọ́n á tàgẹ̀ pé àwọn owó ló ń wà, ó fẹ́ fi popular ni, ó fẹ́ fi make orúkọ ni, wọ́n ti sanwó fún un. Tẹ́mi dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó lè sanwó fún Naira Marley. Naira Marley ṣe tó mọ̀ pé ó tó àti tó yẹ ni ipe òun ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Yes na ó náà rí pé wọ́n búlẹ̀ lórí, wọ́n dẹ̀ bọ́n lórúkọ jẹ́ pé òun ló ń pa Mohbad. Àtijọ́ tọrọ tí ọ̀rọ̀ ti ń jáde débi tó dé yìí, ǹjẹ́ níbo lọ̀rọ̀ ti jáde tá a gbọ́rúkọ Naira Marley ń bẹ̀? Àti ìgbọ́rúkọ Naira Marley o, bóyá a máa gbọ́ lọ́la báyìí, mi ò tí mọ̀.
So ẹ wà in full support of DNA is needed.
100% support.
Ìyẹn orin tí Naira Marley jù síta yẹn.
Straight win ni àní àwa side tiwa, straight win làwa máa ń gbá.
Ẹ tún gbé
Gbogbo bá ti ń jáde lọ́dọ̀ tiwa báyìí, straight win ni, torí pé orin tí Naira Marley kọ, Aláàjì, ẹ má jẹ́ ká kàn fojú wo pé orin ló kọ o. Àwọn kankan máa jáde látàrí orin yẹn o. Àwọn kankan máa jáde látàrí orin tí Naira Marley kọ ipe DNA is needed.
Ta ni bàbá bíbí?
Ṣé ẹ mọ̀ yín pé a lè máa sọ kó má wọ àwọn ìjọba gan létí.
Bóyá gbọ́n bá fọ orin tí wọ́n máa jó sí.
Láti orin Naira Marley, ó máa wọ àwọn ìjọba létí pé ẹ wá o.
Torí ẹ sọ̀rọ̀ ẹ̀ parọ́ pé kápẹ́ pásítọ̀ kan ló jí láàárọ̀ yìí tọkàn ní ta ni bàbá bébì, ta ni bàbá bébì, ta ni bàbá bébì, kó tó pe ẹlẹ́ẹ̀kẹrin.
Bẹ́ẹ̀ wọ́n máa tag lórúkọ pé pásítọ̀ tó nídòwó ni, Pásítọ̀ tó fẹ́ mí orúkọ ni.
Ìyẹn wo? Ìyẹn kọ́ àyè gbẹ̀gbẹ̀ owó àtúnkọ́kọ́. Àní kí pásítọ̀ jí láàárọ̀ kó ní ta ni bàbá bébì, ta ni bàbá bébì, ta ni bàbá bébì, ẹ̀rí pọ̀ jọ pé ó ti ya wèrè.
Yóò ti dáadáa lọ́sàn.
Wèrè lọ́ máa jọ ṣe nígbà tí ẹ bá jí lórí bẹ́ẹ̀dì tọ́wọ́ pé ta ni bàbá bébì, ta ni bàbá bébì, àwọn ọmọ ẹ̀gẹ́ wa kọ́kọ́ sájáde pé daddy ti máa ra nǹkan kan ti ń ṣe wọ́n.
Tó ní Ẹ jẹ́ kí n fún ilé example ìgbà tí ọ̀rọ̀ Bobrisky jáde pé wọ́n fún l'award, wọ́n fún l'award, ebọ́rọ̀ ti ń die down, ṣùgbọ́n gbà tí Portable tẹnubọ̀rọ̀ tó fi kọ orin, Ẹ wo bí tí orin yẹn dé, ẹ wo bí tí orin yẹn dé, brother wo to brother wo, ó lọ ṣòro.
Ó dẹ̀ go viral. Abẹ́rẹ́ gan.
Ẹ wò.
Ẹ tó ní show Ó ti gbàgbé pé nǹkan ṣẹlẹ̀.
ẹ tó ní show gan. Ó ti gbàgbé nǹkan ṣẹlẹ̀. Bọ́n tí Bobrisky tí tẹnubọ̀rọ̀, ìyẹn ni pé orin máa ń sáré wọ àwọn èèyàn létí.
Tí Portable
Orin ó máa ń sáré wọ àwọn èèyàn létí ju pé kí n máa fẹnu sọ̀rọ̀. Àlàdí mo sọ pé níbi tí orin Naira Marley máa dé, ó lè jẹ́ pé orin ló máa pull àwọn ìjọba wáyé pé kán lọ kí wọ́n send letter sí Wùmí pé ó gbọ́dọ̀ ṣe DNA test.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ta ni bàbá bébì àti sójú òpó lẹ̀, ẹ̀yin aláwẹ̀ ẹ má ti pé o.
Ẹ sì ó dọ̀ọ̀nù o, Aláàjì, káwọn èèyàn tó máa pè wọlé. Mo dẹ̀ fẹ́ mo rántí ẹnìkan tó pè wọlé tọ́pẹ́ra oní first caller tí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ó yẹ ká mú ọ̀rọ̀ yẹn wò wípé ká kí lọ́ọ̀yà bàbá Mohbad kú iṣẹ́. Àmì nìyẹn ò, ṣùgbọ́n náà mú ń tàn.
Hello, Alhaji.
Hello ma, grandma.
Ah, ẹ káàbọ̀ o.
Àmọ́ bóyá Àmọ́ bóyá ẹ ti mọ bàbá bébì ma.
Ayé Mike. Wọ́n ní ọ̀rọ̀ tó bá kọjá ẹ̀kún ẹ̀rín lèèyàn fi rí. Mo kí gbogbo lé.
Yes, ma.
Wọ́n ti fẹ́ sọ di fracas. Nǹkan tó ń pa àwọn family lẹ́kún. Wọ́n ti fẹ́ sọ di nǹkan míì. Bọ̀tẹ̀ nínú nǹkan míì tó fẹ́ sọ́dà yẹn náà láti máa róòótọ́. Tó bá jẹ́ tolúwa.
Bẹ́ẹ̀ni mà.
Ṣebí gbogbo Aláàjì, ṣebí gbogbo nǹkan tá a ti ń pariwo láti jọ iná nìyẹn. A sọ fún Wùmí, ọmọdé sọ fún, àgbà sọ fún, aráalé sọ fún, àwọn òyìnbó gan sọ fún pé ta ni bàbá baby. King of musician tí wàá béèrè lọ́wọ́ ẹ̀ sí pé ta ni bàbá baby o. Àwọn tí àwọn iye kan Wùmí tó ń pariwo, tó bá wọn kọ́ ló forí fọ́ ọmọlanke, tó bá wọn kọ́ ló forí fọ́ tírélà, Wùmí ló ń bá wí. Èmi sọ láti UK. Ẹ tẹ bá ti dé Gatwick, ẹ bèrè Olúwaṣèyí o, Christian name ni nìyẹn. Tẹ bá ti dé Gatwick, ẹ bèrè lọ́wọ́ àwọn immigration. Tó bá yẹ pé ṣíò náà ni, ẹ bèrè, wọ́n mọ lémi, wọ́n lá address mi lọ́wọ́ because I worked there before. So èmi fún gbogbo ẹnu sọ, ẹ̀yin supporter Wùmí, tó bá wù yẹn lọ kó sẹ́nu trailer.
Tó bá wù yẹn lọ kó sẹ́nu whatever. Wùmí ló ń bá wí.
Àbí o.
Ta ni bàbá baby? That's what we have been asking all this time. Wùmí, ta ni bàbá baby tó gbé dání? DNA is needed. You must. Nǹkan tí bàbá ọlọ́ba sọ nìyẹn. Àwọn daddy tẹ̀tẹ̀ ká eyín ọkọ àwọn nǹkan tó ń sọ nìyẹn. Ipò òkè lóòótọ́ ni mo gbà gbogbo nǹkan tẹ̀ dà sí mi lára. Yes, mo gbà, àgbà ló ń gbà. Báwọn ti fi sí oṣù, àwọn ti fi para. Bọ́tá ní bàbá baby? Ta ló pa mí lọ́mọ? Mo fún yín lọ́mọ láàyè, ẹ gbọ́ òkú ẹ, ẹ gbọ́ òkú ẹ kalẹ̀ fún mi. Ẹ jẹ́ kí n fojú rú òkú ọmọ mi. Tí o ta ní bàbá baby tó wà lọ́wọ́ ẹ, wù mí? We want to know. That's what we have been Ẹ jẹ́ ká fojú abẹ lẹ́kọ̀ọ́.
Ẹ̀rọ àwọn ọmọ olórin yẹn, ọ̀rọ̀ wọn fọ́ nìkan. Ta ni bàbá baby?
Aláàjì, nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n fi máa ń kọrin. Àwọn aláṣẹ rí ọkọ̀ yẹn pé beat yẹn làwọn máa ń dance sí, beat yẹn la máa ń jó sí. Bọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, òun ló fi ń kọrin. Bí Sunny Adé ṣe kọ, ó ní ìrírí ayé kì í tini títí kó tini pa, ọgbọ́n ló fi ń kọ́ ni. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Ìmọ́lẹ̀, tó ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀ yìí, ọgbọ́n ló fi kọ́ everybody, everybody wa. Ẹni tí ò bá kọ́gbọ́n nínú kínní kò lè gbọ́n láéláé. Bí mo ṣe máa ń sọ, ẹni tó bá gbé Èkó tí ò gbọ́, bó bá dé New York kò lè gbọ́, because bó ṣe ń behave lẹ́kọ̀ọ́ ló ṣe ń behave ní New York. Ṣe understand? So Wùmí, ìwọ ló ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni tó béèrè yìí, ó mọ ẹ o, ó mọ ẹ látòkè délẹ̀ o.
Àwa nọ́mbà wí.
Ta ni bàbá baby tó gbé dání? And ó láti ṣe test DNA ká lè fi mọ bàbá baby tó gbé dání. Òun ló lè sọ ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí kó lè nísinmi. Tọrọ ò ní nísinmi, kì í ṣèpè á ṣépè fún ẹ. Àti advice gẹ́gẹ́ bí ọmọ àti ìyá àbí grandchildren ló máa jẹ́ sí mi. Mo ti gbogbo gbọ́ lórí platform àti advice àwọn ará àti advice àwọn àgbàlagbà lórí social media, wọ́n ti advice ẹ, Wùmí. So Naira Marley náà ti wá bọ́ síta sí o. Tó bá yẹ pé lóòótọ́ ló gbé dání, wọ́n bá lè yẹ pé rọ́ ni, ó ti jù ú sílẹ̀, ó ti jù ú sílẹ̀ pé ta ni bàbá baby tó gbé dání? We need to do the test to know who is the baby's father.
Wọ́n ní DNA.
That's what we are asking.
Wọ́n ní DNA is needed. Ta ni bàbá baby?
Of daddy mi, of course, 100% DNA is needed. Nǹkan tí bàbá lọ́ba ti ń sọ nìyẹn. No DNA, no autopsy, no gbogbo tó bá fẹ́ ṣe fún Ìmọ́lẹ̀, no burial, no burial. There's a reason tó fi lọ mú ọmọ yẹn síta and they still read the reason. They haven't completed the reason. Tí òun ò ní lọ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì. It's like Jesus Christ died for all the Christians, but àti wọ́n lè tún fi ìyá mi ìjẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì. This the same. Ṣé ẹni tó bá rọrùn mọ́ báyìí, aláàjì, àwọn ibìkan wà nínú passage tí mo kà nínú Bible, ẹni pé exactly nǹkan tó ṣẹlẹ̀ sí Jesus Christ in real life, òun ló ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀. Honestly, wọ́n ti wú jáde and we need to find what kill Ìmọ́lẹ̀. Bàbá ẹ̀ ti sọ̀rọ̀, àwọn ọmọ ogun ọ̀hún ti fàṣẹ sí. Tí o Wùmí, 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 ẹ̀ẹ̀mẹ́ta ni mo pẹ́, mi ìpẹ́ fún kú, mi ìpẹ́ fún àrùn. Mo sọ fún ẹ, ilẹ̀ Olúwa kò kì í ṣú. You can still come out and go and do that test. Put Satan into a shame so that you can have peace in your heart, so that you can have peace in your life, so that the peace tó ní kò ní jẹ́ cancer ṣe ẹ lára. Enough for the wife. Who is the baby father that you are holding? DNA is needed. You need to come out and do it. Enough for the wife. Ẹ ṣe, ẹ máa bí túbọ̀.
Ah, tó ẹ ṣeun grandma o. Grandma ti fàjà tán yanyan.
Bẹ́ẹ̀ni.
Grandma fàjà tán yanyan o. Ta ni bàbá baby? Ẹni pé ọ̀rọ̀ lẹ sọ, ẹni pé tó bá lọ jẹ́ pé àáfàá kan ló jáde, àbúbá jẹ́ babaláwo, kódà kò jẹ́ babaláwo, àwọn oníṣẹ̀ṣe àbí pásítọ̀, kó wá ní ẹ káàárọ̀ o, Olúwa ní kó máa béèrè pé ta ni bàbá baby.
Bẹ́ẹ̀ni. Pásítọ̀ Balógun ló jáde. Bíbí.
Tó bá tiẹ̀ sọ lẹ́ẹ̀kan, akẹ́lẹ́ pé ẹ fi ọ̀rọ̀ ẹ̀ lọ. Tó bá lẹ́ẹ̀kejì,
Nígbà tí ẹ sọ tó wá sọ lẹ́ẹ̀mejì mẹ́ta mìíràn wò pé bẹ́ẹ̀ni.
wèrè ló máa jọ. Ẹ kúrò lẹ́mà mọ́mì.
Hello sir.
Yes ma, mọ́mì wa.
Ẹ kúrò ilẹ̀ o.
Yes ma.
Ẹ mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí
Ṣé ẹni máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn àáfàá yẹn, àwọn àáfàá àti pásítọ̀ yẹn, àwọn náà, àwọn gbogbo gangan ló da Nàìjíríà rú. Mi ò jẹ́ káwọn youth mi kan mọ̀ bí tán lọ. Youth mi àbá nǹkan tí ò ṣe ṣe wá sọ́dọ̀ yìí, ẹ lè máa ṣe fún tipátipá, ẹni kó lọ gbórí ẹnìkan wá, kó lọ gbórí ẹsẹ̀ wá. Nísìnyí èèyàn Naira Marley try láti express ara ẹ̀, láti sòótọ́ ọ̀rọ̀, ẹ̀ ń pamọ́ lẹ́nu. Ẹ̀ ń pamọ́ lẹ́nu because Naira Marley ó rí Wùnmí tán, because ilé ibẹ̀ ni Wùnmí ń gbé, wọ́n mọ Wùnmí dáadáa. Wùnmí tó lóun pé virgin ni ọkọ òun fẹ́ òun, gbogbo wọn fi ń ṣe yẹ̀yẹ́ ni pé ta ni wọ́n fẹ́ ní virgin, ọmọ tó ti jáde láti ọmọ ọdún bíi 12 tó ti ń bá sùn, ó ní wọ́n fẹ́ òní virgin. Gbà tó jẹ́ pé torí ẹ̀ ni Mohbad ṣe fi kọ nígbà yẹn pé òun ìyàwó òun Maria, ọmọ òun Jésù, òun ni Joseph. Òun nìyẹn ṣe fi kọrin bẹ́ẹ̀ gbà tó sọ pé Virgin Mary lòun, tí wọn ò dẹ̀ bá virgin. So nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé Naira Marley ọmọ dídá Wùnmí dáadáa. Naira Marley dẹ̀ mẹ́ni tó lọ́mọ tó wà lọ́wọ́ ló wà lọ́wọ́ ẹ̀, but kíní yẹn ó lè ṣí mọ́ Naira. Bí Naira Marley gan ṣe gbé síta yẹn, ó lè jẹ́ spirit Mohbad ló wọnú Naira Marley, kó jẹ́ pé ilé wọn ni adé ọ̀rọ̀ yẹn, ilé wọn ló máa ṣí mọ́, torí gbogbo wọn náà lọ́wọ́ nínú ẹ̀. Tó ta ni bàbá bébì tó ń gbé síta yẹn, ó gbé síta báyẹn, ṣùgbọ́n yẹn ò lè jẹ́, yẹn ò ní fún wa ní pé kó divert wa lọ síbòmíì. A wà lórí ibi tá a wà. Yes, a wà lórí justice for Mohbad, ibi tá à ń lọ, and that DNA and ta ló pa Mohbad, a ṣì wà lórí ẹ̀. So ìwọ Naira Marley, tó bá wá mọ̀ pé ohun ẹni tó sọ tó jẹ́ jáde, torí pé ọ̀rọ̀ wà lórí Naira Marley. Naira Marley ò lè sọ pé lẹ́yìn ìgbà tí Mohbad ti kú, iye tóun rí kí Mohbad tó kú lòun rí sí, kò rí yẹn mọ́. Òkúta bá Naira Marley totally àti gbogbo àwọn tó ń ṣeré ní record label ẹ̀. So òun náà fẹ́ padà sórí track ẹ̀ padà. So tó bá fẹ́ padà sórí track ẹ̀, tó bá mẹni tó bí ọ, tó ní oyún, tó bí ọmọ, tó ṣe gbogbo ẹ̀, kó sọ, kó bọ́ síta.
Ah, ètò lè ràn lọ́wọ́ nìyẹn tó bá lè bẹ́ tán lójú tán yẹ́yẹ́.
Ẹ torí àwọn yẹn mọ̀ pé wọ́n lọ sí inquest, wọ́n dẹ̀ ti mọ̀ pé lẹ́yìn inquest, wọ́n sì máa pe gbogbo wọn láti bẹ̀rẹ̀ lọ sí kóòtù, because àwọn náà lẹ́jọ́ tó máa lọ jẹ́. Sọ́nìkálùkù máa wá bó ṣe máa defend ara ẹ̀. So the main ni nǹkan méjì tí wọ́n béèrè lọ́wọ́ Wùnmí kó ṣe, ó láti ṣe. Tí ò bá dé, àwọn èèyàn ló máa fẹnu sọ jáde, àwọn tí wọ́n fẹ́ forí wọn, tó wọ́n fẹ́ forí wọn gbé nǹkan tí ò ṣe tiwọn, àwọn ló máa wá sòótọ́ jáde pé ẹni báyìí báyìí, ẹ mú ẹni báyìí báyìí báyìí. Wọ́n ṣe yẹn ní pẹ̀lú ọmọdé, òun ló ní ọmọ, torí gbogbo wọn ló mọ ẹni tó ní ọmọ. Gbogbo àwọn arábẹ̀ yẹn, gbogbo àwọn tó wà ní justice yẹn, títí mọ́ àwọn tó ń àwọn kí náà ti ń pè, àwọn Nollywood actors yẹn, wọ́n mọ ẹni tó ní ọmọ, wọ́n mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. So àwa tá a wà ń ta là mọ̀ kankan, àwọn mọ̀ dáadáa tó wà ń bẹ̀ nìyẹn. So gbogbo nǹkan tó ń jáde lẹ́nu ẹni tí gbogbo àwọn èèyàn tó bá sọ̀rọ̀, tí kan bá ń jáde lẹ́nu wọn, kan jẹ́ kan sọ sí ìta, àwọn náà ló máa sọ ibi tí gbogbo nǹkan yẹn wà, torí wọ́n mọ̀.
Wọ́n tiẹ̀ ní àáfàá kan, wọ́n làáfàá kan attack Naira Marley pé tó sọ dapọ̀ máa lè ní bó ṣe kọrin yẹn jáde.
Ẹ ṣé mọ̀, àwọn tí ó bá tó bá èèyàn lọ tó bá sọ jáde yẹn lẹ́nu, èyí ti mọ̀ pé Wùnmí tì ní wọ́n jẹ lọ́dọ̀ Wùnmí. So èèyàn kan, gbogbo àwọn tó máa ń jáde tó máa ń gbèjà Wùnmí ní anyhow yẹn, mi ò lérò pé abiyamọ wà nù wọn, àbí abiyamọ tó tọ̀ ọ́, kó jẹ́ pé nǹkan táwọn gangan ń ṣe nínú ilé ọkọ wọn nìyẹn. Ẹ wo gbogbo eléyìí tí ẹ̀gbọ́n Wùnmí jáde tó ń sọ jáde, tó máa sọ pé wọ́n máa ṣe kinní kan fún ọkọ, wọn á ní àkọ́fì ọ̀rọ̀ ọkọ, kò sí nǹkan tó tẹ́ nǹkan lè ṣe fún ọkọ ẹ̀ náà. Ọkọ Kàrímọ́ onípọ̀mọ́, bóyá gbẹ̀wù dání náà ni, ta ló mọ̀? Bóyá ti sọ di gbẹ̀wù dání, ta ló mọ̀? Torí àwọn èèyàn wọn èèyàn gbọ́dọ̀ trust èèyàn láyé ta wà yìí. Ṣé kò tí mi sọ ìtìyẹ yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Tó bó ṣe jẹ́ nìyẹn, jẹ́ kí n fi láyìn lẹ́fẹ̀ẹ́ lòmíì kó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun mọ́mí wa, ẹ ṣeun mọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ náà fẹ́ dàbí.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Ẹ kúrò lẹ́ mà.
Ẹ kúrò lẹ́ sà, ẹ kúrò lẹ́ o.
Yes ma.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ló ń kí yín máa o.
Ìyá ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun máa.
Ẹ kú àtó ọ̀rọ̀ o. Yes sir.
Àwa nìyẹn máa o.
Abẹ́ ti bá wa ní bàbá bébì ni mà.
À ń bo à ń wá lọ́wọ́. Ṣé bọ̀bọ̀ ní 100%? Èmi wá fi 10 sí 110%. Mo gba nǹkan tí Naira Marley sọ. The reason being ní pé Naira Marley ti rí Wùnmí tán. Ó mọ ìpínlẹ̀ tó fi dọ́ọ̀dù ẹ̀ ló ṣe ní DNA needed. Ọmọ tó gbé lọ́wọ́, wọ́n nídìí bàbá fún kó lọ wá bàbá, kó lọ wá bàbá ẹ̀ jáde, kó lọ wá ó regardless pé wọ́n bá lórúkọ jẹ́ pé kìnìún ó assault Mohbad, fair enough, but ó rí Wùnmí tán because through ẹ̀ ní Mohbad fi rí Wùnmí again.
Ah.
So ìyẹn ti ó ti hàn clean clean ẹ̀ ni. So kìnìún yẹn ṣò rẹpẹtẹ ní pé 110 ni o. Ó ṣe wà nìyẹn o, ó ṣe wà nìyẹn o. So òun ni kó lọ bá wa ṣe DNA nísìnyí o. Wọ́n ti sọ ní ẹ̀rọ fún wọ́n sọ ní tútù, wọ́n gbé fún gbígbóná, wọ́n fi gbogbo ẹ̀ náà fi tó létí, wọ́n bẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n àà kí ló tún dínkù àbà. Kó lọ ṣe ohun tó yẹ kó ṣe, kó lọ ṣe needful o, kó yà lọ ṣe wérewére.
Gbogbo ayé ti pariwo, kò gbọ́ bóyá ọ̀rọ̀ Naira Marley ló máa wá wò létí báyìí o, ta ni bàbá bébì?
Àbíyàn ti fi ń kọrin sìn, bó ṣe wà nìyẹn. At least àwọn ìjọba gan náà wá rí gbogbo ẹ̀, àwọn tó investigate kìíní corona, àwọn tó corona inquest tán dá corona inquest, gbogbo ẹ̀ náà máa rí. So it's part of it.
Ok.
Mo ò jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé mọ̀.
Ẹ ṣé sà.
Ẹ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan, ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, mọ́mí wa tí wọ́n kọ̀ lẹ́ẹ̀kan ní tó ń sọ̀rọ̀ nípa àwọn pastors, àwọn aláàfáà, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló dàbí ẹ pé wọ́n ti ṣì àwọn ọ̀dọ́ wa lọ́nà lọ́nà kan tàbí òmíràn, tó dẹ̀ jẹ́ pé òótọ́ ni, nítorí pé àwọn kankan tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa fi wàásù fáwọn ọ̀dọ́ wa
Bẹ́ẹ̀ni. Hello.
Hello.
tí wọn kì í fi wàásù fáwọn ọ̀dọ́ wa.
Yes sir.
Hello, ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ kúrò lè sá o.
Ẹ kú ẹ sir.
Kúrò Alájì o.
Yes sir.
Yes sir, mo kí gbogbo ilé ohun rẹ̀ kí ayé gbẹ̀ngbẹ̀ náà.
Gbogbo lè kí n sà.
Orúkọ tèmi ni Ahmed láti London.
Alright sà.
Ẹ ṣé gan ni sir. Tó
Yes sir.
ọ̀rọ̀ bàbá bíbí là ń discuss.
Àkọ́kọ́ náà, àwọn náà ṣe ti rí, ó ti clear by now because DNA gangan ló ṣẹ̀ṣẹ̀ wọ́n jáde yẹn.
Wọ́n ti bá wọn ní bàbá bíbí, wọ́n ló ti clear.
Kò ní ìka máa wá DNA kiri mọ́ because Naira Marley ó mọ what's going on, ó dẹ̀ rí everything tán. But nǹkan tó kàn ń dèmí lọ́rọ̀ rẹ̀ nísìnyí náà pé Naira Marley ó ti fẹ́ máa divert attention wá síbòmí.
Ok.
Naira Marley kò ní ìdí gbogbo ilé rárá rárá àtọ̀ gbogbo ilé tó bọ́ síta tó ń pariwo bàbá baby. Ó mọ bàbá baby already. Kó kọ̀ bọ́ síta kó dẹ̀ sọ fún wa Naira Marley gan ní DNA táwọn wà kiri láti jọ ẹ̀. Kó dẹ̀ bọ́ síta kó sọ fún wa pé bó ṣe rí lélẹ́yìí, bàbá baby lélẹ́yìí, ó ti tán. Ó tún fẹ́ máa pọ̀ náà máa tàbí lé gbogbo ilé tó ń ṣe yìí. Kó bọ́ síta kó wá defend kó jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó rí everything, ó rí Mohbad, ó dẹ̀ tún rí, ó tún rí ìyàwó Mohbad, ó rí wọn tún everything. So why tó ṣe fẹ́ máa stress wa kiri? Kò ní ìdí gbogbo eléyìí. Tó bá dé tó tọ́ ló gba Ramadan táwa nú ẹ̀ yìí. Kó bọ́ síta kó wá sọ tòótọ́, kó sọ bẹ́ẹ̀ bí ti ṣe rí, kó sọ ẹni tó lọ́mọ fún wa. A ní ìdíkà ṣe máa stress from one place to another, kó ṣe máa kọrin.
Ìyẹn gan tó máa ran orúkọ tiẹ̀ gan lọ́wọ́ padà.
That's it. Tó bá yẹn kó n fẹ́ clear orúkọ òun, òun àti kejì òun àti partner àwọn fẹ́ clear orúkọ òun, kó bọ́ síta kó wá sọ ẹni tó lọ́mọ fún wa. So nǹkan tí mo rí lọ́rọ̀ ẹni ẹ̀ sọ.
Ẹ ṣé gan ni sà, a kú ìtẹnu o.
Yes sir.
Ẹ̀rọ ẹ̀ máa kúrò lẹ́ẹ̀.
Hello sir, ẹ kọ́ rẹ̀ sir.
Ẹ máa kúrò lẹ́ẹ̀, Mr. Ṣeun rè látàgége.
Bẹ́ẹ̀ ni sir, àgọ́ ètò sir.
Ẹ ṣeun.
Adẹ̀kúṣẹ́ ni àgọ́ àwẹ̀ náà, mo dẹ̀ kó kí ayé bọ̀bọ̀ náà.
Mo kí n sà.
Ẹ̀gbẹ́ ètò.
Yes sir.
A ní ká béèrè ní bọ́yá ẹ ti bá wa rí bàbá bébì.
Bàbá fún wa. Mọ̀ bẹ́sẹ̀ Naira Marley ló máa bá wa wá bàbá bébì kiri because Òun ló sọ pé táwa ni bàbá bébì, so that kódà tó divert wa sọ́nà míì tí ò yẹ kó divert wa sí, kó bá mú bàbá bébì jáde, because òun ló mọ bàbá bébì. Òun àti Sam Larry wọ́n mọ bàbá bébì, because gbogbo ìtọ́ fẹ́ máa ṣe yẹn, wọn ò nídìí ẹ̀, wọn ò nídìí ẹ̀. Wọ́n kàn fi fẹ́ jẹ́ káwọn èèyàn máa tó pariwo sọ́nà míì ni, wọn ò nídìí rárá. Unity tó lè ṣe ni wípé, because mo mọ nǹkan tóun náà ń try láti ṣe, òun náà ń try láti yọ rẹ̀, ó ń try láti wẹra ẹ̀ mọ́, because kò tí ì wẹra ẹ̀ mọ́. Àwọn ọmọ Nàìjíríà wọn ò tí ì ṣe kíni, wọn ò tí ì gba tiẹ̀. Ó dẹ̀ ń wá gbogbo ọ̀nà tó fẹ́ fi bí àwọn ọmọ Nàìjíríà, káwọn ọmọ Nàìjíríà fi forí jì. Gbogbo ọ̀nà yẹn ló ń wá. So that is why tóun náà ṣe bọ́ síta ń sìn tó ti lọ ṣe orin pé táwa ni bàbá bébì. Tóun bá fẹ́ ṣiṣẹ́ yẹn láṣẹ pé kó dẹ̀ sọ bàbá bébì fún wa, ìgbà yẹn la máa mọ̀ pé yes, kò náwó ń bẹ̀. Ìgbà yẹn la máa mọ̀ wípé yes, kò sí nǹkan kan tó kan Sam Larry, Naira Marley ń bẹ̀. So but for now, gbogbo ètò kan lọ bọ́ sórí social media tó ń kọrin yẹn, so àwa ọmọ Nàìjíríà á ti wá ju gbogbo yẹn lọ sísìn, á ti wá ju gbogbo yẹn lọ. So ìyẹn kọ́ la need. Ọdún náà Wùnmí fún ara ẹ̀ gan, ó ti fún wa ní result DNA. Sọfà tó ti bẹ́ẹ̀ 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 pé kó lọ ṣe DNA, tó ti lóhùn ò ṣe, tó dẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ wípé òun ò ṣe DNA. So definitely ó ti jẹ́ kó máa yé wa wípé kò ń ṣe ọmọ Mohbad nìyẹn. So kò tiẹ̀ tún nídìí ká máa stress ara wa mọ́. The only thing tá a nídìí ni pé irú kú wo ló pa Mohbad. Nǹkan tá a nídìí nìyẹn, nǹkan tá a nídìí lọ́wọ́ ẹ̀ báyìí, because òun kọ́kọ́ fún ara ẹ̀ ó ti sọ, kò dìgbà tó bá lọ sí hospital lọ ṣe DNA ká tó mọ̀ wípé ọmọ yóò ṣọmọ Mohbad, ọmọ Mohbad ni. Òun kọ́kọ́ tó bí ọmọ ó ti sọ, ó lóun ò ṣe DNA kankan, ó ní kò dẹ̀ sí bàbá ńlá kọ ẹni tó máa ní kóun lọ ṣe mọ́. So ó dẹ̀ ti sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Definitely ó ti jẹ́ kó yé bàbá Mohbad, ó ti jẹ́ kó yé àwọn family Alọ́ba, ó dẹ̀ ti jẹ́ kó yé àwọn ọmọ Nàìjíríà tó ń jà fún justice pé Mohbad kan ló ní ọmọ tó wà lọ́wọ́ òun o. Ó ti fún wa ní DNA already. So the only thing tá a kàn nídìí pé irú kúrò ló wá pa Mohbad, kó ṣàlàyé fún wa. So tí Naira Marley bá fẹ́ ṣe dáa, kí Naira Marley bá fẹ́ ṣe dáa, kó sọ nǹkan tó ṣẹlẹ̀, kó dẹ̀ sọ bàbá ọmọ. So gbogbo tó bá bọ́ social media tó ń kọrin yẹn, a nídìí ẹ̀ yẹn kọ́ la nídìí látọwọ́ ẹ̀.
Ok.
Kó sọ nǹkan tó ṣẹlẹ̀, kó dẹ̀ sẹ́ni tó nà ọmọ. Yes, nǹkan tá a nídìí nìyẹn. Ìyá ìyàwó gan ti mọ ìyá ìyá ọkọ gan, àbí mi tiẹ̀ lè pè ní ìyá ọkọ, wèrè ìyá bàbá, ìyá wèrè ìyá ọkọ tó tà pè ní ìyá ọkọ tó ìṣàbíamọ gidi, òun náà ti mọ̀ pé ọmọ yìí kò ṣe ọmọ Mohbad, ó ti mọ̀. So but òun kàn fẹ́ fi agídí, ó kàn fẹ́ fi ìgbójú kó fi gba ọmọ yẹn so that pé kí Mohbad má bàa kó àkùnrin ìyẹn kọ́ dẹ̀ la need. Ìyẹn kọ́ la need, because bàbá mo ìyẹn kọ́ la need.
Ìyẹn kọ́ la ní.
A lè postpone, a lè transfer jà sọ́jọ́ iwájú. No, ìjà tó bá máa jà lọ́jọ́ iwájú, ẹjọ́ ká jà ń sìn. Kò ń ṣe pé ó máa gbọmọ dání sìn, àwọn adẹjọ́ iwájú, ọmọ wa dẹ́gbà yẹ kọ́ wá jáde wá claim ọmọ mọ́ orí lọ́wọ́ ẹ̀ ṣe wàá tuntun máa kígbe káwọn ọmọ Nàìjíríà wá gbà yìí. No, ẹ jẹ́ ká jàjà ẹ lájà tó ń sìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So yes, ká jàjà ẹ lájà tó ń sìn, ká mẹni tó nọmọ. Tọ́ba wà pé bàbá Mohbad kan ló lọ́mọ, Mohbad kan ló ní nìyẹn. So ká gbé yẹn pàtí sẹ́gbẹ̀ẹ́ kan, táwa ló pa Mohbad, báwo ni Mohbad ṣe kú, irú kúrò ló kú. So kódà hand over gbogbo property tó jẹ́ ti Mohbad tó wà ní kí ẹ̀ kó hand over ẹ̀ lẹ̀. So kó sì lè wá fèsì ẹjọ́ ẹ̀, because ó sì lẹ́jọ́ tó bá jẹ́ gbogbo ìtàn bẹ̀rẹ̀ fún DNA tó ń ṣe kí ni ẹ̀ wọ́n nífẹ̀ẹ́ ní wọ́n fi ń béèrè gbogbo yẹn lọ́wọ́ ẹ̀. Ó sì ní ẹjọ́ tó máa jẹ́, because ó sì máa sọ orúkú tó pa Mohbad, ó di dandan kó sọ. Kó wọ́n ti pé yẹn sì wà ńlẹ̀ fóun. Kàrímọ́ tó dọ̀ bọ́ síta tó nílá òun ò ní ṣe kíní kan, òun ò ní náwó sọ̀rọ̀ mọ́, òun ò dá sí mọ́ kíní kan, but Bukky Jesse, bàbá Mohbad, tó bá gbé wá fóun, òun á gbé padà fún wọn. Tó bá gbé wá fún ọ tó wàá gbé padà fún wọn. Ó ṣe owó èsì wà ń bẹ̀ náà nìyẹn. Tó bá mọ̀ pé ò dá sí mọ́, yọwọ́ ẹ̀ pátápátá, yọwọ́ ẹ̀ kó lọ pátápátá, kó lọ jìnnàjìnnà. Tó bá ti mọ̀ pé òwà fẹ́ kọ́tọ́rọ̀ ṣó wá justice fún Mohbad ni, ó wá justice fún náà, o fún mi lámọ̀ràn gidi náà, because tó bá jẹ́ pé òtítọ́ òdodo ọmọ ìyá lẹ́jọ́ jẹ́, ẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ jáde ní family rẹ gidi. So wàá sọ, wàá ṣe kí ni, wàá bá burú ẹ sọ̀rọ̀, wàá tọ́ sọ́nà, ẹ̀dẹ̀ mú kí ni, ẹ̀dẹ̀ ṣe kí ni, ẹ̀dẹ̀ wá justice fún ọmọ tó kú. Èèyàn lọ́mọ tó kú náà kò ń ṣe ẹranko náà, èèyàn dẹ̀ ló bì náà. Ṣé tó bá jẹ́ òun ló kú ni, ṣé wọ́n ti ní sọ owó Mohbad sẹ́wọ̀n ni? So gbogbo tó ń sọ, gbogbo tó ń ṣe kíní kan, àwa náà pé sórí ni tó bá máa dọ̀rọ̀ wa tún ṣètò láàrin wa, á tún já wa. Àwa ò rọ because mo wà ní ìdẹ̀ ṣọ́ọ̀fù wà ní ọkọ̀ gẹ́gẹ́ bí Mohbad bí àyè bàbá sọ̀rọ̀ mi ò ṣọ́ọ̀bù wà ní ọkọ, because tó bá tó wà ní ọkọ ni ọkọ ò lè lajúlẹ̀ kó máa wò ó pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn. Even nǹkan tó bá tún sí ní ọkọ gan, tó bá ti bímọ, tọkọ ẹ̀ bá ń gbọ́, kọkọ yá káwọn ọmọ yẹn kó lọ ṣe DNA, kó kó wọn lọ kó lọ ṣe DNA, kó tó ṣe kí ni, kó tó lọ jìnnà, because bó ṣe wà yẹn, ó dà pé ọmọ àlè náà máa ń gbé kiri, náà máa ń gbé kiri, ọmọ àlè náà máa ń gbé kiri, because transformer ni gbogbo wọn, gbogbo ìdílé wọn transformer ni, títí kò ìyá tó bí wọn gan transformer ni, because a ti gbọ́tàn ẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ jù yẹn lọ sà.
Ẹ ṣé gan ni o, Mr. Seun láti Agége.
Alright, sir. Okay, sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà.
Hello.
Hello, hello sir.
Ẹ máa kúrò lẹ́.
Ẹ kúrò lẹ́ sà o. Ẹ kúrò lẹ́ sà, kó ètò sà.
Yes ma, ẹ ṣeun. Apá àbúrẹ́ tí ń pè wá yìí.
Tóyọ̀ ló ń sọ̀rọ̀ lásìkò Ìkòròdú.
Láti Kòròdú, ẹ ṣeun àti Tóyọ̀. Ó yẹ bá wa dá sí i.
Yes sir. Ṣé rí Wùnmí? Ó gbọ́n bó ṣe wà yẹn, ó fẹ́ fi òkò kan pẹyẹ méjì ni. Ṣé ẹ mọ̀ pé Náírà ó rí Wùnmí tán, ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé kó tó dé fún àti Mohbad, wọ́n pàdé ara wọn. So Náírà kan kó ó kàn sọ̀rọ̀ yẹn lówe lówe. Èmi dẹ̀ nígbàgbọ́ pé a ti ń débẹ̀, a ti ń débi justice lágbára Ọlọ́run. Ó tiẹ̀ ti dé tán lágbára Ọlọ́run. Ṣe rí Wùnmí fẹ́ fẹ́ òkò kan pẹyẹ méjì tí mo sọ òdún pé kò fẹ́ ṣe DNA. Ó dẹ̀ fẹ́ gba gbogbo property Mohbad because ó mọ̀ pé tóun bá ṣe DNA, mo Liam kì í ṣe ọmọ Mohbad, so òun ò dẹ̀ fẹ́ kó property lè àtòun àtàwọn ẹbí ẹ̀. So nǹkan tó ń ṣe nìyẹn. Àwọn náírà kẹ̀dẹ̀rẹ̀ àwọn máa gbé síta because tó bá yá bóyá ọ̀rọ̀ ó máa fèsì sí nǹkan tí náírà sọ. Ìyẹn from there ó máa dé pé gbọ́n mi somi ò tó, ó máa ṣẹlẹ̀ láàrin wọn. Ṣe pé àwọn kan náà ìwà kọ́nà tí wọ́n pé wọn ò tí ì jáde rárá o, àwọn yẹn náà sì máa jáde o, tó jẹ́ pé gbogbo ẹ̀ ó máa ìfọ́ lójú pátápátá. Wùnmí tó ní virgin lòun máìsìn nìkan lára àwọn ọmọlẹ́yìn Mohbad àbọ̀rẹ̀ Mohbad ṣá nígbà yẹn tí very dark man pè ńgbà yẹn wípé tó ṣe ń tábìlì fún, ó ní òun mọ̀, ó ní òun àti Mohbad àwọn ti rí Wùnmí àbí àwọn ká Wùnmí àbí kankan tó ń bá bóyá pa òun Mohbad àbí kinní kan Mohbad ṣá pé tó ń bá sùn. So Wùnmí wá jáde sọ ní virgin lòun, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn àmọ́ ni kò má rẹran. Then secondly, Alhaji, ó ní nǹkan kan tí ó ṣẹlẹ̀, ó ti pẹ́ sẹ́yìn láàrin èmi àti grandma. So mo dẹ̀ mo ṣe voice note, but time yẹn lẹ lọ sí múra. Mo dẹ̀ sì ṣe voice note láti gbà yẹn, but ẹ̀ play voice note yẹn because lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni nígbà yẹn tí mo sọ pé kọ́ má jẹ́ kí ìjà Muslim àti Christian wà nǹkan kan bẹ́yẹn. So tí Mr. Babatunde Oríyọmí wá dá sí, àtìgbà yẹn mo ti wá fẹ́, mo ti ń ṣe voice note pé kí n bẹ grandma pé ó ṣe nǹkan tí mo mean nìyẹn, because èmi kéré sí grandma débi tí màmá kò possible kí n máa sọ̀rọ̀ sí wọn pé kinní náà. So mo fẹ́ bẹ̀ wọ́n nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ wọ́n. Mo kò ṣe bí ṣe mí ní ẹnìyẹn ọkọ má bínú máa o, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n, orí ìkúnlẹ̀ ni mo wà mà, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ wọ́n.
Okay.
Hello?
Ah, grandma ti gbàgbé ẹ, grandma ti gbàgbé ẹ.
No, mo kàn fẹ́ clear ẹ ni because àsìkò yóò wà ní mind mi because mo rí pọ́n bínú gan, mo á wò pé ah, ó ń ṣe bí mo ṣe really mean ẹ̀ ni grandma ṣe take ẹ̀yẹn.
Ok.
So mo fẹ́ fi opportunity yìí bẹ̀ wọ́n, tó bá ń gbọ́ mi, kọ́ jọ̀ nítorí Ọlọ́run, kọ́ má bínú mà.
Ẹ ṣeun.
I'm very very sorry ma, kò ń ṣe bí mo ṣe mean ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Grandma náà, grandma gbogbo wa ni wọ́n.
All right sir.
So ní kókó báyìí, ọ̀rọ̀ tí Naira Marley sọ, ta ni bàbá bébì yẹn náà faramọ́?
Ọ̀rọ̀ tí Naira Marley sọ, ó right, ó mọ̀ nǹkan tó ń sọ. Ìgbà tẹ́mi tẹ̀sí kọ́kọ́ gbọ́rin yẹn, mo ti wò ó pé àhẹ́n àti débi tá à ń lọ sẹ̀, DNA yóò máa ṣe, ó máa ṣe. Náírà mọ̀ ọmọ kọrin yẹn nítorí ẹ̀ ní náírà ò lè sọ fún mi pé òun nítorí òun mi ní náírà ṣe kọrin yẹn. Òun mi náà dẹ̀ mọ̀ pé òun ló ń bá òun làwọn fans ẹ̀, àwọn irú kọ̀ọ̀kan lọ́ṣẹ́ ń jáde tó ṣe ń sọ oríṣiríṣi. Gbogbo àwọn yẹn, òbí ìgbà tí bàbá ń yí àgbàdo sẹ́yìn ìgbà ni kò kàn wá. Nǹkan tó bá wọn kọ́ fẹnu wọn sọ. Ibi táwọn ń lọ làwa ń lọ.
Nǹkan tẹ́mi ní kí n dá sí nìyẹn sà.
Ẹ ṣe gan ni ìmọ̀, àǹtí Tóyọ̀, ẹ ṣeun.
Ayé.
Wọ́n fẹ́ fáyé lówó.
Ayé bọ̀bọ̀ ń kí yín gbà yẹn o, bí wọ́n fẹ́ káyé bọ̀bọ̀ ni wọ́n fẹ́ tawọ́ sí wa àti tawọ́ sí yín nìyẹn.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.